Ìjọ tó o bá ti ń kẹ́kọ̀ọ́, tó o bá ti dé final year ní kó o ti máa ronú kí lọ́kàn. Ọmọ apẹ̀rọ rẹ sí méjì. Gbogbo ẹ̀yàn ní ó wù yí pé lóòótọ́ bá a bá kọ bẹ́ẹ̀ ṣe ń kọ yìí, á pálí yìí ó ń gbóná fẹlifẹli, ẹ̀ kárí kankan wọ̀ nínú àwọn parasítátà yìí. Plan A nù. Gbogbo ẹ̀dá tó bá ní plan A láyé tí ó bá ní plan B, àfẹ́. Yéè rẹ nu ìdí orúkọ yẹ kó o fi ṣe nìyẹn. Ok, tó bá di pé ajáde àríṣẹ́ ń kọ́, tá a bá rí parastata kan wọ̀ ń kọ́, kí ló kù? Bínú ọwà tíǹkì. Látara tó bá tíǹkì nì ló fi tètè máa ń tọ́kàn. Àmọ́ ò lè tètè lọ àfikún onímọ̀sálùlẹ̀ àlá. Mọ́sálùlẹ̀ àlá rómọdé wọ́n pè bẹ́ẹ̀. Ta ló fẹ́ jọ nínú ayé? Ṣé Adam rẹ̀ bí Allahu ta'ala Adam? Ọdún tí Adamu ti ń ṣe mọ́lúdì ní kẹ̀sí ní ọba táwọn tó bí wá ti gbé wọ́n ti ń fà wá lọ́ba ìyá àti lọ́la ti wò wọ́n. Ó yẹ ká lè jọ àwọn yìí o. Tọ́ba ti wá wò rìn ìyá láyé tó o pé mo fẹ́ ju lágbájá, wọ́n yẹ kó ṣiṣẹ́ tọ̀. Nítorí mú ọ̀pọ̀lọpọ̀ fẹ́ẹ̀lì láyé kò sí ambition. Tó o bá dẹ̀ ti lá ambition, o ò lè dá nǹkan kan láyé o. Ambition yẹn number one. Tó o bá ti ní, ó tún wá stand fún tó o fẹ́ jẹ́. O gbọ́dọ̀ stand fún tó o fẹ́ jẹ́. Tó o bá tó wá stand fún tó o jẹ́ fún ọ fẹ́ jẹ́, o gbọ́dọ̀ wá padà máa challenge. Challenge ẹ̀yọ̀ kan lọ́bẹ̀ lòmí ọba kò fi. Challenge ẹ̀yọ̀ kan. Kọjọ́ tètè yé ìbọ́lọ̀ tó dá wa gán ti sọ yí pé ayé ò lè lọ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ọ́nìlá òkùsí mo bẹ̀ áṣà ìbàdàdì.
وأنت حل بهذا البلد ووالد وما ولد لقد خلقنا الإنسان في كبد لقد خلقنا الإنسان في كبد.
Ọlọ́run mọ dọ́mi èèyàn alákùnrin ẹ̀sán fi kábàdì. Kò sí ti ń jẹ́ kábàdì. Wàhálà ní jẹ́ bẹ́ẹ̀ o. Wàhálà ló fi rí, wàhálà ló fi lò. Wàhálà lèèyàn fi rí. Tọ́ba tó wá fi wàhálà rí tán, wàhálà náà ló tún wá fi lò. Wàhálà èyí tó fi lò lójú èyí tó fi rí lọ. Gbogbo ẹ̀dá tó bá wá sá fún wàhálà rírí kò lè rí tẹ́gbẹ́ rí. Gbogbo ẹ̀dá tó bá sá fún wàhálà lílò kò ní pẹ́ńtìgì. Ó ní pẹ́ńtìgì tó fi wọ́n fi gbàgbé rẹ̀. Pẹ̀tọ́ bá ti mọ̀ yí pé lẹ́yìn mọ́jáde sukùl yìí tọ́ka bọ́lá wọn bá ti gbẹ̀mí mi. Èyí tí ọ̀wá jọ̀wọ́ lọ tẹ̀ ẹ́, òun wà ní sùúrù. Wọ́n eré ńjọ́ kan o. Ètò fínísì ọ̀pọ̀lọpọ̀ nìyẹn o. Tó bá kéré jù, tó kéré jù, tójú bá ń pọ̀ bu 10 years kalẹ̀. Pé ọdún 10, irú ìran tó wò tó rò pọ̀ fẹ́ jọ láì tó fẹ́ wà pé ọdún 10 ẹ kí ni o ti wà láàrin àwọn eléyìí. Tó bá kéré jù, ọmọ wa ṣiṣẹ́ tọ̀. Ìgbà wa ní gbogbo nǹkan, àwọn kan ti lọ, gbogbo àwọn bàbá tá ń dákọ̀ yìí, alájà àbọ̀ ọlọ́mọṣẹ́ yá fi wọn, sí àdàmọ́ ọlọ́run yá fi wọn, ìgbà fẹ́fọ̀ wọn ni o. Bọ́ọ̀bá fẹ̀mí sí pé àwọn eléyìí ń ẹsẹ̀ lòlòlò irọ́ lọ pa. Torí ìgbà fẹ́fọ̀ wọn, ìdí wọn gbé dání gbà àwọn ìgbà nídìí ẹ̀wò ríru wọn. Ọmọ yẹn paramísà nìsí. Ọmọ ìdàkátìrà nìsí.
Nítorí kí problem àsìkò yọpọ̀ nù, ìyẹn ló fi hàn ní ìsinyìí pé nítorí ọba ti kọ́ tún wò tí béèrè lọ́wọ́ rẹ fàsìkò wọn náà nǹkan mi ìwọ́ tó jáde first degree tó ń gbé àwọn ọdún kẹwàá ní mo jáde ní ọdún mẹ́wàá àwọn tó parí masters, ọdún mẹ́wàá kọ́lọ̀ masters rẹ̀ doctorate rẹ̀ gòtì rẹ̀ bí wọ́n wá ń jòkó pé àfi kí n ríṣẹ́ náà ó fàsìkò tó kù náà nǹkan ni. Àsìkò tó kù yẹn fi rán nǹkan. Tọ́ba ti fi náà nǹkan ìjọ lílò rẹ bá dé ọ̀gá lọ́jẹ́ oníjọ́mọ ẹ̀yìn mọ́. Nítorí pọ̀ ẹ̀ sátífíkẹ̀tì tó gbé dání first degree tó gbé dání fọ́dún 10 tó wá ṣe lọ́kì tó ríṣẹ́ pẹ̀lú ẹni tó ti wá fọdún 10 mu mọ́tà ti ẹnu dọ́kítọ̀ ti ẹnu wá fẹ́ fẹ́ méjèèjì iṣẹ́ sọ wá rò pé nìkan náà wọ́n fi yín sí. Kódà bọ̀ tó wà President Buhari wọn ò ní ṣe tọ́lá àgbà wọn ṣe pẹ̀tísùn ó dìde nísìnyí. Èyí ara sẹ́nà ní yí pé èyí ọkọ ò tí ì rí lò ọ̀dà fi náà nǹkan míì tó kù ara sẹ́nìyàn. Ayẹyẹ ọ̀kẹ́ náà ni tọ́lá ti sọ fún wa gbogbo ẹni bá sì lè yóò débi tí lọ. Ayà kan náà ni pé kúlẹ̀ ìmánu.
وسيرى الله عملكم ورسوله والمؤمنون وستردون إلى عالم الغيب والشهادة وينبئكم بما كنتم تعملون.
Iṣẹ́ ni alálùkùnrin ìmánu ẹ máa ṣiṣẹ́ ẹ máa ṣiṣẹ́.
وسيرى الله عملكم.
Nǹkan méjì lọ́wọ́ adé àpọ̀ mbẹ́. Fà
سيرى الله عملكم
àti six ìtumọ̀ ẹni pé kò ní yá. Fasayara Allahu Ẹ ṣiṣẹ́ yẹn gan-an.
عملكم.
Kótó àdìgbò ọlọ́run wà kí yín àmàlàkùn yóò rí tẹ́ ẹ ṣe níṣẹ́.
ورسوله
Àwọn òjíṣẹ́ ọlọ́run náà rí.
والمؤمنون.
Àwọn onígbàgbọ́ rí, àwọn tí ìgbàgbọ́ ń bẹ ní ọkàn wọn wọ́n rí.
وستردون إلى عالم الغيب والشهادة.
Ọlọ́run tó bá ti bá a débẹ̀ o. Turaduna ila alimil ghaibi wa shahada.
والشهادة.
Báyìí òun náà lọ́lọ́run ọ̀dà padà sí. Ọba tó ní máa ń pa àkọ́kọ́ tó sì jẹ́ ní gbogbo nǹkan tó lọ sójú rẹ̀ fàìnà bí òun.
وينبئكم بما كنتم تعملون.
Tó bá ti bàbá àwọn kọ́lọ́hún kí ọlọ́kùn kò sóníṣẹ́ kan tọ́lọ́hún kí. Àmọ́ kì í tètè kí yàn. Lọ́wọ́ pé ńgbà tó sọ̀rọ̀ sí ànábì lẹ́ẹ̀kan pé ọkà ṣùgbọ́n ọkà ilá ọkà lásàrì tó bá tún wá di lóru ọ̀nà lórí fata ájàdì bí yìí náà fi lọ́ta.
نافلة لك عسى يبعثك ربك مقاما
Ọlọ́run tó bá ṣiṣẹ́ yẹn bẹ́ẹ̀ ọ̀fẹ́ ìyá ọ̀fẹ́ ìyá ọ̀fẹ́ ìyá kò tó sì yá.
أن يبعثك ربك مقاما محمودا.
Iṣẹ́ tẹ̀dá bá ṣe ìwọ̀n ni wọ́n á kí lé lérí. Àmọ́ tó o bá ti lọ kẹ́kọ̀ọ́, o ò ní sẹ́tọ̀ fẹ́fẹ́ kọ́ rẹ ṣe, o ò lè hàn díẹ̀. Tó o bá ti kẹ́kọ̀ọ́, tó o mọ̀ pé lẹ́yìn ẹ̀kọ́ iṣẹ́ lọ́kàn ẹ̀kọ́ kan parí mọ́ ọ́lá. Tó o bá ti kẹ́kọ̀ọ́, tó o mọ̀ pé lẹ́yìn ẹ̀kọ́ iṣẹ́ lọ́kàn ọ̀dọ́mọ ẹ̀yìn. Tọ́lá ló ṣiṣẹ́ òní lóde ọ̀hún lọ́nu. Ọmọ àgbà àtẹ̀tí jẹ́ jáde tí wọ́n jẹ́ sẹ́ẹ̀tì ẹ̀hún, àwọn ti kọjá rẹ̀. Ìtàn lókùn tó ọmọ sọ pé wà láì classmate mi ni. Bọ́bá fẹ́ lọ bá classmate ẹ̀ dáhùn gbòdògbòdò bá wá ní àdìsẹ́ àkóhùn òrí mi ni. Ó rí ọ ìgbà tí lòun ní ọgbà bẹ́ẹ̀ mọ́ ni. Báwo ni yóò ti wà láyé tó bá bọ̀ tó wà gba dìfìtì tó sì kú? Má gbà o. Tí ọba ti bẹ láyé tó ọba ti kú tí ẹ omi àtẹ̀jẹ́ ń wọ̀nù nínú ara rẹ̀ ọ̀nùpọ̀ gbọ́dọ̀ wá dìfìtì. Torí gbogbo èèyàn tó rí tí wọ́n di nǹkan àwọn ọlọ́wọ̀ ọ̀ráyè wọn wàhálẹ̀ ní pọ̀ lọ́lọ́run lọ́dọ̀ sákẹ̀gbà. Àwọn tó rí lọ́fẹ̀ẹ́ ọ̀pọ̀ àmọ́ ń gbà tó rí ẹlòmíì ìyànjú ẹ̀ lórí pé á fáìlì rẹ̀ yìí tó ká compensate ẹ̀ òun lọ́wọ́ àdéhùn tó báyìí ṣe yóò mú ṣe pé India àdúgbò náà.
والذين جاهدوا.
لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين.
Àmọ́ ìdàgbà tí máa bẹ fáwọn èèyàn ni pé tó bá jí àárọ̀ ní ìsìtọ́ kan rí ẹ̀ka pépà kan àbí inú tẹ́lì àbí inú ìròyìn tí wọ́n àpọ́ǹtì ẹnìkan yóò máa bulẹ̀ mú bí i kébì ló sì dé bẹ́ẹ̀ á kó tó gbókọ rẹ̀ ń ní wọ́n bá fẹ́ sí àmà núròdù òun ni òbí.
الذين جاهدوا فينا لنهدينهم سبلنا.
Jáàdù fi iná lọ́dọ̀ àtẹ́jọ́ ẹ̀. Jáàdù fi iná ni wéré kọ̀sọ́fẹ́ kí wọ́n dé tó ti máa mẹ́dọ̀dọ̀ Ọlọ́run kí wọ́n sọ fóbìnrin kan fẹ́ kú ewu kọ́ wá rò pé àná náà lólóyún ló sì bí lónìí.
Ara.
Oṣù iṣẹ́ oṣù 9 sóṣù 10 ni ọ̀fẹ́ kọ́. Ẹni tásà sísì mójú láyé ẹni rẹ̀wẹ̀sì bá ní. Kò sí àṣàtì kò ju yẹn lọ o. Tí èèyàn bá ní àbísà gan yí bí àṣàsí. Bẹ̀tì tí ìrẹ̀wẹ̀sì bá ti gbọ́ àṣàsí gan ti kọ́kọ́ mú ọ ná. Pé ní yóò lè ṣe ẹ̀fọ́ mọ́ rẹ̀ jáde àwọn ará wa jáde bí olè wá para bí o. Ó dé ti kú ló fi yé ọ̀gá dé ti kú òníyè.
الذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين.
Olóbìnrin kan kó fún ọmọ jáde tí ò kú. Obìnrin kan bímọ. Sọ́jà yọ̀ọ̀rọ̀ àdúrà bá yọ̀ bímọ. Ó ti kú sáńpọ̀ ọmọ jáde lára rẹ̀ lọ́dà láyé. So ayé ni mẹ́tọ́dù ayé ni àti mẹ́tọ́dù Ọlọ́run bí ṣe máa ṣe.
الله
Ó ṣiṣẹ́ ìrẹ̀wẹ̀sì ojú gbọ́dọ̀ bọ́. Kọ́ máa rojọ́ pé tó àti tó àkà náà ní àṣẹ wàhálà ó dájú wá jáde àti wàhálà nǹkan kan tá a fi ṣe. Ìlú ti àárò pé wọ́n ti àmà ní tiẹ̀ nílọ léwu ìyá. Èbí ti mú ọ. Èbí ti mú ọ nù. Ó sì gbọ́dọ̀ ó gbọ́dọ̀ inú tó tún gbọ́dọ̀ ní ó gbọ́dọ̀ bold. Ó gbọ́dọ̀ bold. Èèyàn ọ̀lẹ́kọ̀ọ́ ó ní tẹríba. Àmọ́ ó gba dìfìtì o. Tó ní abá ti jáde mọ́ pé níbo lọ́mọ́ tó bá ti padà ọ̀ jáde mọ́. Ọ̀ wọ̀ lẹ́nu. Tí àwọn bá jáde wọ́n tẹ́lẹ̀ pé bá a ṣe ń jáde mọ́ yìí pọ̀ náà nípa. Ó di tó ọba níwájú wọn ní kí ló ń fẹ́. Wọ́n padà kí wàhálà ẹ̀ pọ̀ sí kí ló ń fẹ́ gan-an.
Wàhálà rẹ̀ pọ̀ sí báyìí.
Tó sọ pé bá a ṣe kalẹ̀ yìí nìsín tá àgbàlagbà ọba dé ìwọ àgbàlagbà wọ́n jòkó sí ààrẹ nìkan tí ń bọ̀ tọ́láyà.
Lọ́fẹ̀ẹ́.
Ẹni jẹ́ bíi lídà òun ó lè jọba ó lè jẹ́ gómìnà yóò kàn máa wo báyìí nù. Tí wọ́n ń bọ̀ wá tí wọ́n ń rọ tó bá déwájú rẹ̀ òun wà sí báyìí ẹ̀fí rẹ̀ sí sùn. Kí ló fẹ́ kí n ṣe fún ọ? Ìtọ́ bá ní kó ṣe fún òun yọ̀ yẹn gbẹ̀gbẹ̀ tó ti máa pélé yìí ó dìtámì ó wà dìtámì.
والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين.
Ẹ má jẹ́rọ ẹ̀ tí ọba yín. Ẹ ti struggle ẹ ti kọ́ àwọn tó bá ti tá lọ́dún yìí nù yín bẹ. Ìrẹ̀wẹ̀sì àbí ẹ̀ kí láwàá sí bá a sí lọ yìí à kí lẹ fẹ́ ṣe? Iṣẹ́ lẹ́sìn. Àmọ́ kẹyọ̀ kan tẹ́ mu dání tí ó lè disappoint ọlọ́ọ̀ni o.
الله
Èyí tí fi round up ọ̀rọ̀ yẹn nù.
الله.
Ẹyọ kan tẹ́ mu dání.
Ọlọ́run.
Kọ́ wá wá ń sùn kọ́ fẹ́ yá ìgbà bí ṣe lọ yìí dá bọ̀dá mi wà rẹ̀ yóò fẹ́ yẹ.
Allah.
Ẹ bọ̀dá mi sẹ́nitọ̀ ni yóò fẹ́ yẹ.
Allah.
Àbúrò màmá mi gọ́fúnà yóò fẹ́ yẹ.
Allah.
Bẹ́ẹ̀ tó bá ti mú Ọlọ́run dání. Ọlọ́run tó bá ti fi lè mú dání. Ìwọ ni o àti kẹ́kọ̀ọ́ yọ sẹ́yìn rẹ. Ìwọ ló sì darí mi lọ sàánù mo fi kọjá. Yìí tí fi ṣe ọwọ́ rẹ lọ́wọ́.
Allah.
Àbà ànábì kan ti kọ́ wa lẹ́kọ̀ọ́ ọdún bẹ́ẹ̀ àwọn máa ń gbàgbé mi. Mọ́sá kọ́ wa lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀. Ìjẹ́ ó kọ́ mísírà kò mọ́ ibi tí lọ. Àmọ́ gbọ́dọ̀ tó sọ ní pé
قال ربي لما أنزلت إلي من خير فقير.
ìgbà tí ń lọ ó ní
لما توجه تلقاء مدين فلما توجه قال عسى ربي أن يهديني سواء السبيل.
Bẹ́ẹ̀ni.
ولما ورد ماء مدين وجد عليه أمة من الناس يسقون ووجد من دونهم امرأتين تذودان قال ما خطبكما قالتا لا نسقي حتى يصدر الرعاء وأبونا شيخ كبير.
Gbogbo ilé ìwò sábà bí.
فسقى لهما ثم تولى إلى ظله فقال رب إني لما أنزلت إلي من خير فقير.
Ọmọ pé ń jọ́ tọ́lọ̀ wá fẹ́ gbàdúrà Musa ni. Ọmọ mi ti ń lọ ní o.
لما توجه تلقاء مدين.
Má jẹ́ òun máa dìbò ni. Ọlọ́kùnrin sọ ọmọ mi ti lọ. Èmi sa ìbò ìlà rọ́bì sẹ́yà ni. Àmọ́ bọ́ lọ fẹ́ gbàdúrà tó ṣe òun pé ó lọ sí òun dé síbi òun ọ̀mọ náà. Wá rọ̀ òun lọ́rọ̀ nígbà tí ó rí ọ̀rọ̀ òun iṣẹ́ náà ló ṣe. Nígbà lọ́dọ̀ ànábì Ṣuaiba, ànábì Ṣuaib. Kí ló ṣe ń bẹ́ẹ̀? Mọ́là mú mi ní iṣẹ́ ló ṣe.
قالت إحداهما يا أبت استأجره إن خير من استأجرت القوي الأمين.
Ìfàjẹ́ò.
استأجره.
Kọ́kọ́ sòwò, bá kọ́kọ́ sòwò.
إن خير من استأجرت القوي الأمين.
Ọ̀rẹ́ wà lára rẹ̀ ẹni tó yàn fọkàn tán ni bàbá àjọpọ̀ sòwò.
قال إني أريد أن أنكحك إحدى ابنتي هاتين على أن تأجرني ثماني حجج.
Máa bá àwọn ṣèwù ní ìfọmọ fún ọ. Àmọ́ ọdún 8 ló lò lọ́dọ̀ wa tó fi sáfù wa. Ọdún 8.
وإن أتممت عشرا فمن عندك.
Àmọ́ tó ń gbà fún ọgbà sọ mẹ́wàá ìwọ́ bá ọdún 10 náà lọ́mọ bí yóò tó parí àsáímẹ́ǹtì. Àmọ́ fàtọ́nà táwọn ànábì Ọlọ́run jẹ́ ọwọ́ àti ọdún 8 sí. Ó tó bá fi méjì kún pé gbogbo 10 ọ̀dọ̀ ẹ̀yìn ti wá.
ومن عندك وما أريد أن أشق عليك.
A ní àsùnkàn àrèkà. Àgbé nǹkan tó ju ibi tí ó pa ayé rẹ̀ nu tí ó yóò jẹ agbára rẹ̀ lọ agbára kan àgbé wàhálà kọ Ọlọ́run fún
ستجدني إن شاء الله من الصالحين.
Ọba àti ṣòyẹ́bù fún ẹsẹ̀kẹsẹ̀ lọ́ba. Onísàtẹ̀jì ní insha Allah mina sọ̀bìnrin ọba mi lẹ́jọ́ láfaradà. So efi ń jásí pé gbogbo bí tó ń bá ń lọ tó bá ti mú Ọlọ́run dání.
لا
Tó bá ti mú Ọlọ́run dání o ní níṣòro kankan. Gbogbo nǹkan tó rò yí kó lè fún ọ nínú ìrìn àjò rẹ̀ ń ó sì rí pé yóò sì kiri yóò di pẹ̀tẹ́lẹ̀. Àwa di ìrọ̀rùn fún ọ. Ìtọ́ ọgọ́rùn wà di nǹkan tí ó wúlò fún ọ. Ìtọ́ fẹ́ jẹ́ ọ wà fi jẹ gbogbo sẹ́tà wa ń wí tó o bá rí kí là á fi sẹ́sẹ́. Àtẹnutọ́lá pọ̀mẹ́ntì nínú yín. Àtẹnutọ́ iṣẹ́ ọwọ́ rẹ̀ tó fi débi tí ń dé kí ló fẹ́ fi sẹ́sẹ́. Nǹkan ọ̀kan náà la fẹ́ fi sẹ́sẹ́. Níta àti wáyé wá sí nu. Néèmù. Tó o bá ti wáyé tó o bá ti àsìfù néèmù ọ̀ àsìfù anything. Nítorí tó fi mọ̀ pé néèmù la wáyé wá sí kò sẹ́ni ó fi yíwọ̀n àwọn Ọlọ́run ni. Sàlẹ̀ ìdúró fún wa bí àtàrà ní sáré yìí.
حين من الدار لم يكن شيئا مذكورا.
Dákun sóòtù wa kò láyé. Ọlọ́run lábẹ́ ẹ̀kún nígbà tó ọjọ́ jẹ́ kankan tí o tún wá kò láyé kó tún má jẹun. Lábẹ́ ẹ̀kún ṣé ó ní ọjọ́ tó lọ ọjọ́ púpọ̀ tí àwọn ọjọ́ kan ti kọjá lórí.
شيئا حين من الدار لم يكن شيئا مذكورا.
Ìgbà kan ti kọjá. Àmọ́ tí a pè yìí. Àmọ́ bí ó ń kẹ́rù kú wá ṣiṣẹ́ dé lọ́jọ́ ní táìtù. Bàbá ìmọ̀mọ́ àgbà ibi òṣìṣẹ́ dé nù. Bàbá ọba ọlọ́rin ibi òṣìṣẹ́ dé nù. Ìmáàmù wàlé ibi òṣìṣẹ́ dé nù. Ìmáàmù Gàbàrí ibi òṣìṣẹ́ dé nù. Ajánẹ́sẹ̀ àgbà ibi òṣìṣẹ́ dé nù. Bàbá gbọ́dọ̀ ẹ̀hún kìnnìkan pansẹ̀kì. Kìnnìkan gọ́fúnà kí gbogbo tó wọ̀ jẹ́ ibi tó ṣiṣẹ́ dé nìyẹn àti a bá sọ pé ta ni ọ́. Kò tún dá kí ọ wáyé lábẹ́ẹ̀kún ṣé amọ̀sùkúrá kó tún wá kò níbẹ̀ tán kó adíjọ́ tó kún ní sáà Bàbá kan bẹ̀ wò ni a kò gbọdọ̀ rí bẹ́ẹ̀ máa wò. Ó dàbọ̀ máa dà á fún náà ní. Wọ́n sì mọ̀ pé ọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yàrá Aláàjì wọn ni wọ́n lọ lónìí wù. Iṣẹ́ òun lọ́kàn lẹ́yìn bàtẹ́ ti jáde, Ọlọ́run fi ń ṣe kò jẹ́ o.
Ọlọ́run fi ń ṣe kò bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ kan yẹ kí n padà bẹ́ẹ̀.
Ayakumullah.
Àfa wa tí ọ̀dọ̀ àfa Gabadin, ọmọ bàbá Sọfíyùlá, Ọlọ́run mọ́sá yọ́nú sí bàbá Sọfíyùlá.
Àmín.
Ọlọ́run yọ́nú sí bàbá Sọfíyùlá.
Àmín.
Ọlọ́run bá yọ́nú sí wọn.
Àmín.
Ọ sọ̀rọ̀ àwọn Emirates, mo sì gbọ́ àmọ́rọ̀ yẹn, ìdí kan ní òjò létí ọ̀rọ̀ kan wọ́n fèsì ti rọ́ìdù.
Ẹyọ lọ Mákà.
Ìyá ọ̀rọ̀ mọ́ká.
Pẹ̀lú òkú Ọlọ́run.
Ọjọ́ máa iṣẹ́ ẹ̀sìn àti iṣẹ́ tá a gbé dání. Mọ́tò, iṣẹ́ àwọn olóṣèlú ni, iṣẹ́ àwọn olówó ni, àmọ́ ìdílé àwa náà. Àmọ́ èmi èrò mi ni pé àwọn tó bá jẹ́ àwọn ọ̀dọ́ ibi abá ìbúrọ́kù sí ẹjẹ́ àìkú wọn, ká fún wọn ní support, kọ́mọ́rẹ̀ wọn kí wọ́n lókè bẹ́ẹ̀ tí òjèrè yóò lè rí bẹ́ẹ̀. Emirate pọ̀ wọ́n bá ti bẹ̀rẹ̀ lọ́dọ̀ yín láti máa ṣe lọ́nu. Àmọ́ èyí tó jọ́gùn tọ̀dọ̀ àwọn àfáà ní ẹbẹ̀ lọ́hùn fún wa akẹ́kọ̀ọ́ báyìí kó ṣe ọba tó ṣe tàwọn jàgúmọ̀ yìí.
Ǹjẹ́ ọba tó ṣe ti àwọn jàgúnmọ̀?
Òun wá tó àwọn.
Òun ni wọ́n gbé wá wọn.
Mustapha kó fún yín, Sọ́ọ́lì Mustapha èyí béèrè fún yín lọ́dọ̀ Sọ́ọ́lì Mustapha yóò fún yín mọ́tò.
Allah.
اللتنا مجانا ورحمتنا مجانا لا ما يسكي فقاعة زيادة في كفاية في جسم زيادة في توبة قبل الموت وقبل الموت. Bàbá alájẹ àgbà, Ọlọ́run
Ọlọ́run orí jì wọ́n.
Bàbá wa ní àsìlẹ̀kẹ̀.
Bàbá ilé ẹ̀sìn lẹ̀kẹ̀.
Bàbá wa ìmáàmù Sàdọ́là.
Bàbá àmọ́ Sàdánà.
Ọlọ́ba yọ́nú sí wọn.
Ọlọ́run bá yọ́nú sí wọn.
Ọlọ́ba yọ́nú sí wọn.
Ọlọ́run bá yọ́nú sí wọn.
Bàbá tí wọ́n tẹ̀sẹ̀ lọ.
Bàbá tó ẹ̀sẹ̀ lọ.
Bàbá wa ọba.
Bàbá wọn bá.
Ọlọ́run yọ́nú sí wọn.
Ọlọ́run yọ́nú sí wọn.
Bàbá àwọn alájọ Sàkàríyà.
Àlejò Zakariya.
Ọlọ́run yọ́nú sí wọn.
Ọlọ́run